Message wá, arákùnrin kan sọ̀rọ̀, ó fi message yẹn léde fún gbogbo àwọn ènìyàn. Mo dẹ̀ ṣe meeting kan láìpẹ́ ń bí yìí, wọ́n confirm ẹ̀ fún mi. Ìkọ́nù wọn tiẹ̀ sọ fún mi pé gbogbo ọmọ Yorùbá tó bá wà ńbẹ̀, kí n jẹ́ tètè sọ fún wọn kó tètè máa move, pé wọ́n lè move sí other state níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, pé wọ́n lè move sí other state o, ṣùgbọ́n ní state yẹn, ara ò ní rokùn, ara ò ní ro ẹdìyẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Àná òde yìí ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí ṣẹlẹ̀ o, àná òde yìí ni o. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu dìmánà yẹn. Ó sọ̀rọ̀, ó ṣó àwọn fídíò àwọn èèyàn tó ti pa sílẹ̀, ṣùgbọ́n ó ṣó bí ẹni tó ti pa sílẹ̀ bẹ̀, mo cut ibẹ̀ yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi léde yẹn ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́. Òun náà la fi máa mọ̀ pé orílẹ̀-èdè kò lè last. Bó ti wù kí àwọn olóṣèlú ó ṣe tó, bó ti wù kán sọ pé torí pé wọ́n á fẹ́ jẹ́ ń bẹ̀ tó, ó máa padà collapse mọ́ wọn lórí. Ẹ já sáré gbọ́ pápápá pápápá, ẹ já sáré gbọ́, ẹ já sáré gbọ́ pápápá.
This information is coming to you direct from the office of Commander Gentle Killer, the Major General of Biafra Liberation Army. And this report is coming from Okigwe State Command. Today being the 9th of June 2025, Monday, sit at home. The Nigerian terrorist government, under the watch of Musa, Hope Uzodinma, Ikenga Uruagu, Asari Dokubo, and the defunct DOS, they came to Umualumoke to adopt and kill Biafrans as usual. But the Biafra Liberation Army gotten the information that they are going there to kill Biafrans. Biafra Liberation Army engaged them.
Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́?
Men, men, bone to bone, bullet to bullet, iron to iron, and we neutralize the armor tanker. We neutralize them woto woto. As a go and watch the previous videos on CCTV camera. You understand what is currently going on in Okigwe State. The Commander Gentle Killer is dealing with them woto woto in Okigwe State. Okigwe State is a danger zone. And I want to use this opportunity to warn the people of Umualumoke that any informant in that village should vacate, because the same way the Nigerian army terrorists killed their own informant, a guy from Umualumoke, a saboteur, but the Nigerian army killed him. So if you are a saboteur, I am warning you, the Biafra Liberation Army is warning you to vacate Umualumoke, because Biafra Liberation Army have taken over the forest, the bushes of Umualumoke. Don't say that Biafra Liberation Army didn't pass this warning to you. And every Ebubeagu should vacate out of Okigwe State. Every police should vacate out of Okigwe State. Every army should vacate out of Okigwe State, or else the ghost of our ancestors is out to destroy the zoo incomplete.
Ó nìyẹn o, wòtòwòtò yẹn lẹ ń wò yẹn o. CCTV yẹn nìyẹn, bó ṣe ń lọ leléyìí o. So ẹ̀yin èèyàn mi, now information yìí, nígbà tí mo gba fídíò yìí, Ṣé mo kó máa ń sọ fún yín náà pé mo láwọn meeting kan tí mo máa ń ṣe. Mo gba information tí ẹnì yẹn jẹ́ kó tiẹ̀ yé mi gan pé kí n ṣàlàyé àwọn ọmọ Yorùbá tó bá jẹ́ àwọn ọmọ èèyàn wa, pé torí pé òun mọ̀ pé èèyàn jẹ́jẹ́ ni wá, kì í fa wàhálà, a dẹ̀ máa ń bẹ̀rù, pé kí n sọ fún wọn o, kán move kúrò ní Okigwe State yẹn, pé kán move kúrò ńbẹ̀, wọ́n lè relocate sí other state, but èmi ò tiẹ̀ fẹ́ kán relocate to other state, kán máa bọ̀ wálé. Tí gbogbo nǹkan bá settle dẹ̀, wọ́n lè dóná àti ń sọ́nà tipẹ́ pé ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà káàkiri nílẹ̀ Ìgbò lọ́hùn-ún, kẹ́ máa mọ bẹ́ẹ̀ ṣe máa máa padà wálé díẹ̀díẹ̀, torí pé Biafra nation, no, it's not negotiable. No, Biafra nation must stand. Ó máa dúró. Yorùbá nation must stand. Ó ti di dandan, ó ti di dandan ni. Everybody máa lọ in separate ways, everybody máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. So Nàìjíríà, àwọn guys kọ̀ ṣe ń fi agídí sí ni. Òun la ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó tètè lo opportunity pé òun lòún wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́, kó tètè pín ilẹ̀, kó tètè pín orílẹ̀-èdè yìí. Ara ń ní àwọn èèyàn, ẹ̀yìn èèyàn mi, ara ń ní àwọn ènìyàn, kì í ṣe eléyìí ò ń sọ̀rọ̀ eré. Òun la ṣe ń sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé kó tètè pín orílẹ̀-èdè yìí. Opportunity ńlá lolódùmarè fi ṣe, kí wọ́n bá miss ẹ̀, kó tètè release bàbá olóyè ọmọdé, kó gbé embargo kúrò ń bẹ́ẹ̀. Tá a bá wá ṣèṣe ṣe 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 tí Fúlàní tó gbàjọba, no, èèyàn àti ẹ̀ final kìíní nìyẹn, final burial nìyẹn. Ṣùgbọ́n Olódùmarè ò ní gbà kí ààrẹ míì tó wọlé sórí àpèrè Nàìjíríà. Àwa believe pé Tinubu òun ló gbọ́dọ̀ jẹ́ last president fún Nàìjíríà. Bí ara ṣe ń ní àwọn èèyàn tó ní mò ń sọ yìí o, pẹ̀lú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní o. Ẹ wò ó sì, ogun lélẹ́yìí tó ń jà yìí, ogun lélẹ́yìí, wọ́n pa àwọn èèyàn sílẹ̀ o. Mo sáré gbé kúrò ńbẹ̀ ni o, mo sáré gbé kúrò ńbẹ̀ ni o. Wọ́n pa àwọn èèyàn sílẹ̀ o, mo sáré gbé kúrò ńbẹ̀ ni o. Gentle Jack tó ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ ẹ̀, tó jẹ́ leader Liberation Army ẹ̀, wọ́n ti lọ gbé ọmọ. Ó ti ṣe fídíò pé wọ́n ti lọ kidnap ìyàwó ẹ̀, wọ́n ti lọ kidnap àwọn ọmọ ẹ̀, wọ́n ti trace ẹ̀ lọlé, wọ́n ti trace ẹ̀ tó ti lọ kidnap àwọn èèyàn ẹ̀. Ẹnu ara ẹ̀ ló fi sọ́kọ̀ dùn mí pé mi ò ní time púpọ̀ nítorí mo fẹ́ débì kan sìn, but next program mi màá mú jáde tó ti sọ̀rọ̀ pé wọ́n ti lọ kidnap àwọn èèyàn òun, wọ́n ti gbé ọmọ òun, pé so ọmọ òun tó ń gbé yẹn, ìyàwó òun tó ń gbé yẹn, pé ṣé wọ́n gbà pé ó máa ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó ń gbé dání, tó o ti mọ̀ pé wọ́n ti declare òun already wanted, tó dẹ̀ ti mọ̀ pé tó bá rí òun, kò sí ni wọn ò ní fẹ́ bá òun ṣeré rárá, pípa ni. Pé so pé òun gan náà ti sign. Mò ń wò bá mo lè sáré rí fídíò yẹn kí n kàn sáré play ọ̀rọ̀ tó sọ, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wá mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ń sìn, ó ń ṣe lójú agbára ni. So pẹ̀lú oró ló dẹ̀ fi ń ṣe é, pẹ̀lú oró, pẹ̀lú oró. Wọ́n ti gbọ́mọ gbéyàwó ẹ̀. Ẹ̀ ó wà bí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Gentle Jack sọ. Ok, ẹ jẹ́ sáré send ẹ̀, ẹ jẹ́ sáré send ẹ̀ pápápá, ẹ máa rí wò ń bí nsìn. Ẹ jẹ́ sáré send ẹ̀, ẹ máa rí wò ń bí. Ẹ jẹ́ sáré ṣe pápápá kí tó, ẹ jẹ́ sáré ṣe pápápá. Mo fẹ́ kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé ẹ̀bẹ̀ wa ni pé kí bàbá yìí pín orílẹ̀-èdè ní kíákíá. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Ẹ jẹ́ sáré gba yín gbé wọlé. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, kẹ́ lè mọ̀ pé ìjà tó ń jà sí ìjà oró ni, ìjà oró, ìjà oró. So òní mo ṣe ń sọ, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà lọ́hùn yẹn, ẹ relocate ní kíákíá, ẹ relocate.
Eléyìí ò ṣe ṣeré ṣeré, ẹ relocate ní kíákíá ni, ẹ má jò pẹ́, òun rèé.
And my children, you kidnapped them with your NJ, with your agents in my own village. Because of I am only fighting for the freedom of our people.
Ṣé ti gbọ́?
I want the world to know this. You kidnapped my family, my wife, my twins, my other siblings. 14, about 14 of them. Hope Uzodinma, you kidnapped my family from Aba. You brought them down to Owerri. And my children, you kidnapped them with your NJ, with your agents in my own village. Because of I am only fighting for the freedom of our people. I want the world to know this. You kidnapped my family, my wife, my twins, my other siblings.
God will be
14, about 14 of them. Hope Uzodinma, you kidnapped my family from Aba. You brought them down to Owerri. And my children, you kidnapped them with your NJ, with your agents in my own village. Because of I am only fighting for the freedom of our people. I want the world to know this. You kidnapped my family, my wife, my twins, my other siblings. 14, about 14 of them. Hope Uzodinma, you kidnapped my family from Aba. You brought them down to Owerri.
Ẹ̀yin èèyàn mi, ìta fi ń sọ fún bàbá wa ọmọ olódò òde rèé pé kí oníkálukú, kí bàbá yìí tètè bá wa pín orílẹ̀-èdè yìí, kí oníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ́ Fúlàní ń bá wa jagun nílẹ̀ ní South West níbẹ̀ yẹn. Àwọn Biafra àti ìjọba, wọ́n ń po nǹkan tí ò tọ́, wọ́n ń po nǹkan tó lágbára. Ok, ẹ wo dìmánà yìí sí, òun ni wọ́n pè ní Commander Gentle Jack. Ó ti yé yín, ẹni tí dìmánà yìí ń refer sí rèé tẹ́ ẹ̀ ń wò lójú fọ́nrán yìí, ẹni tó ń refer sí rèé.
This information is coming to you direct from the office of Commander Gentle Killer, the Major General of Biafra Liberation Army. And this report is coming from Okigwe State Command. Today being the 9th of June 2025, Monday, sit at home.
Biafra nation no going back, no going back.
The Nigerian terrorist government, under the watch of Musa, Hope Uzodinma, Ikenga Uruagu, Asari Dokubo, and the defunct DOS, they came to Umualumoke to adopt and kill Biafrans as usual.
Yorùbá nation no going back.
But the Biafra Liberation Army gotten the information that they are going there to kill Biafrans. Biafra Liberation Army engaged them. Men, men, bone to bone, bullet to bullet, iron to iron, and we neutralize the armor tanker. We neutralize them woto woto. As a preview, go and watch the previous videos on CCTV camera. You understand what is currently going on in Okigwe State. The Commander Gentle Killer is dealing with them woto woto in Okigwe State. Okigwe State is a danger zone. And I want to use this opportunity to warn the people of Umualumoke that any informant in that village should vacate, because the same way the Nigerian army terrorists killed their own informant, a guy from Umualumoke, a saboteur, but the Nigerian army killed him. So if you are a saboteur, I am warning you, the Biafra Liberation Army is warning you to vacate Umualumoke, because Biafra Liberation Army have taken over the forest, the bushes of Umualumoke. Don't say that Biafra Liberation Army didn't pass this warning to you. And the
Ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ Yorùbá tí wọ́n bá ń bẹ ní state tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, both state and the farm and the bushes ló ń sọ̀rọ̀ nípa ẹ o. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ń gbé ń bẹ̀ yẹn, ẹ bá mi share ètò yìí o. Ẹ má fi ètò yìí ṣeré o. Ẹ má fi èmi àrólé mi ò ń ṣeré. Tí bá ti tẹ́ bá ti rí mi bí eléyìí, mi ò wá ṣeré o. Information tó ní agbára ni mo wá fún yín. Ẹ ó máa ṣó nǹkan kan bí yẹn sìn, mo fẹ́ sáré pa o. Ok, mi ì fẹ́ kó ṣó kíní yẹn. Ẹ mo ti gbé kúrò yà, torí àwọn òkú tó ti kú sílẹ̀ ló fẹ́ ṣó ń bẹ̀ yẹn. Àwọn òkú tó ti pa, tó ti jọ ṣera wọn bálabàla ló fẹ́ ṣó ń bẹ̀ yẹn. Ó ti yé àwọn ọmọ Yorùbá tó bá ń bẹ ní state Òkígbẹ́ àbí Òkígbè iná pé yìí, Ẹ jọ̀ọ́, kí wọ́n vacate. Àwọn èèyàn wọn kọ́ dìídì sọ pé kó kọ́ tiẹ̀ vacate síbòmíì, ṣùgbọ́n ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni tá tó ń sọ̀rọ̀ yìí sìn, tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kidnap àwọn èèyàn ẹ̀. 14 ni wọ́n ti gbé. 14 àwọn èèyàn ẹ̀ ni wọ́n ti gbé. So ohun tó ń lọ sìn dúọ̀ kínní ni pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ́fọ́ tán. Ọ̀rọ̀ ló ń dálẹ̀, òun ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹni tó ń sọ̀rọ̀ yìí sì, wọ́n ti kidnap gbogbo family ẹ̀. So kí ló wá kù fún? Kí ló kù fún? So ó ń jà, ó ti òun ti fi ẹ̀mí ẹ̀, ó ti wò pé no, ó bá ti yá, ó ti yá ni, ṣùgbọ́n tí ò bá ti yá o, wọ́n á fi Nàìjíríà pàtàn ṣáá ni. A dẹ̀ máa fi Nàìjíríà pàtàn ní lágbára dẹ́dà ṣẹ̀dá, lágbára àwọn tó ní ilé ayé, lágbára òun onílẹ̀, lágbára Olódùmarè. Wọ́n máa fi pàtàn ní o, because ara ń ni àwọn ènìyàn nínú Nàìjíríà. Ara ń ni àwọn ènìyàn nínú Nàìjíríà. Ṣé tàwọn olóògùn owó ni ká sọ ni? Ṣé tìjọba tó ń febi pani ni ká sọ ni? Ṣé ti àwọn Fúlàní tí ò já lóko ni ká sọ ni? Ṣé ti kidnapping ni ká sọ ni? Ẹ́ èwo ni ká sọnú ẹ̀ ná? Èwo ni ká sọnú ẹ̀? Ara ń ni àwọn ènìyàn, ara ń ni àwọn ènìyàn. Bàbá Tinubu, pín orílẹ̀-èdè yìí ní kíákíá, nítorí tí ara ń ni àwọn ènìyàn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, pín orílẹ̀-èdè yìí ní kíákíá, nítorí pé àkín wọn Ọlọ́run ò kò so wá pọ̀. Ọlọ́run ò so wá pọ̀. Àìsí ìsopọ̀ Ọlọ́run ní gbogbo nǹkan wọ̀nyí fi ń ṣẹlẹ̀. Ẹ pín orílẹ̀-èdè yìí, bàbá. Ẹ lo opportunity yìí, ẹ pín orílẹ̀-èdè yìí, daddy. Ẹ má wo ọmọ yín Ṣèyí tó fẹ́ di governor. Á di governor nínú Yorùbá Nation. Kódà bó fẹ́ di president, we are ready to vote for him láti di president. Ẹ má worry, governor kéré, governor kéré sí nǹkan tó máa ṣe tí Yorùbá Nation bá dé. Governor kéré sà, a máa dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ délé ọmọ Adéyẹmọ lọ́jọ́ sí, wọ́n fẹ́ pa ni. Ẹni tó pa sílé ẹ̀, tó ń ṣoríṣiríṣi, wọ́n ba ilé ẹ̀ jẹ́, kó sọ 20 billion, wọ́n kọ̀, wọ́n fárígá pé tí 20 billion bá jáde nínú àpò ìṣúná owó Nàìjíríà, orílẹ̀-èdè yẹn á collapse. Kò collapse. Wọ́n mọye tó ń gbà fún Fúlàní, wọ́n mọye tó ń gbà fáwọn bandit. Ẹ mọye tẹ́ fi ń ra bulletproof car. Ẹ wo àwọn mọ́tò tó jẹ́ tó, ẹ wo àwọn mọ́tò, ẹ wo convoy yẹn, ẹ wo mọ́tò ńláńláńlá dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ẹ wo private jet tuntun tẹ́ ẹ ṣẹ̀ rà. Ẹ wo oríṣiríṣi tẹ́ ẹ ń lo owó yẹn tẹ́ fi ń dánwò. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Tẹ́ bá ìfẹ́ ná gbogbo owó iná, ẹ sì máa rí ná tí Yorùbá Nation bá dé. Eléyìí sì báyìí, wọ́n ti kó gbogbo family ẹ̀ ń sìn, ojú ẹ̀ ti wà látàrí ẹ̀ báyìí. So ẹ̀kọ́ kan bí pé Nnamdi Kanu ló ń ṣe gbá ẹ̀yìn, wọ́n lọ mú Samuel Ekpa, ìyẹn fẹ́ fò, wọ́n dì lẹ́sẹ̀ mú, wọ́n káyẹ̀ ẹ̀, wọ́n Tinubu sólókùn lọ́wọ́. Ẹ di dìmánà ẹ̀ náà, ẹ dì mú, ẹ só mọ́lẹ̀ sí Aso Rock. Ẹ Gentle Jack rèé ń sìn báyìí, ó ti sọ di pátápátá tá à ń fọ́jú ń sìn, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀. Òògọ́ ti ready. Sáwọn ọmọ Ìgbò wọn kú bẹ̀rù, wọn bẹ̀rù ikú tẹ́lẹ̀. Àwa la máa ẹ ikú rèé ta kátólíkù ngan àti sá máìlì 8 lọ́mọ Yorùbá àti sá máìlì 8. Àwọn guys máa dúró ní pé àti ẹ̀fẹ́ wo kinní yẹn bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo Yorùbá ṣá o, torí olóyè ọmọ Adéyẹmọ jẹ́ ká mọ̀ pé ẹ̀ akọni ṣe ń bẹ ńlẹ̀ Yorùbá tó tó kọ̀yà fọmọ Yorùbá. Ẹ wo di mana ẹ, wọ́n gbọ́mọ ẹ, wọ́n gbé ìyàwó ẹ, wọ́n gbé twins ẹ, wọ́n 14 people èèyàn ẹ̀ náà kidnap. So Nàìjíríà wá gbà pé ó máa wọ́n máa wọ́n wá gbà pé Nàìjíríà yẹn máa settle tán bá ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Wọ́n kọ ẹkọ̀ tó ń bomi sí àtùpà ni. Bẹ́ẹ̀ bá mẹ́lẹ̀ ìgbà ilé ìtumọ̀ àdìde. Biafra nation is not negotiable. Also Yorùbá nation is not negotiable. Ó ti di dandan dandan ta ìdán. Yorùbá nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ìyà yìí ti pọ̀ jù. Ara ní àwọn ènìyàn nínú ìjọba Nàìjíríà, ara ní àwọn ènìyàn. Bọ́lá Tinubu, daddy, ọmọ olódòdẹ, Pín orílẹ̀-èdè yìí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Èyí pọ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, níṣe lè dàbí kóró mọ́ ti lọ, oró lọ, a tún máa padà ríra wa, oró lọ. Ẹ̀yin èèyàn mi, ó dàbí pé ká má ti parí ètò yìí ni. Mo ṣe láwọn fídíò síbí, ṣùgbọ́n mo láwọn kankan tó yẹ kí n ṣe pápápá ní àsìkò tí mò ń wò wájú mi. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí gbogbo wo pariwo. Ara ní àwọn ènìyàn, ara máa ń ní àwọn ènìyàn o. Ẹni bá délé lámọ̀pára ń ní àwọn ènìyàn, ara máa ń ní àwọn ènìyàn nínú ìjọba tí a pè ní àwa ara wa, tá a pè ní ìjọba alágbádá, ìjọba tó ń kẹ́tà fún mẹ̀kúnnù, ìjọba tó ń bu omi sójú ẹni tí ń sunkún. Ó wá di ìjọba tó yẹ pé wọ́n gbé báàfùfù sí ìyàn ní kinní pé kéèyàn máa sunkún yẹn sí ni. Tó o bá ti sún, tó bá dé level kan, òun ló tún máa gbé mu, torí ò ní róúnjẹ jẹ. So má waste omi ojú ẹ. Tó bá ti ń sún bẹ́ẹ̀ yẹn, wàá gbé sínú kinní wọn, kò sí anybody tó fẹ́ cater fún ẹ. Sún sínú kọ́ọ̀pù kó o tún gbé mu, kó lè tún padà síbi tó ti tó tún máa tún tó àárọ̀ ọ̀la sun. Níbi orílẹ̀-èdè tí ìyá ti ń si òkúta, tó ń sọ pé ọmọ ó fẹ́ẹ́ jiná ẹ́, orílẹ̀-èdè táwọn atọ̀húnrìn wá tí wọ́n ò jẹ́ káwọn bàbá wa ó lọ oko, tí wọ́n jẹ́ káwọn, tí wọ́n pa àwọn ará oko, tí wọ́n sá pamọ́ sínú igbó di olóko kan lè pa. Ah, ó mà ṣe o. Wọ́n ní Nàìjíríà my country. Ibo ló ti jẹ́ country yẹn? O ò ní ẹ̀mí ẹ ò ní value. Ìwọ fún ara ẹ gan ò jẹ́ mọ̀ kankan lójú, o ò já mọ̀ kankan. Ìwà láàyè kò jọ anybody lójú, kò jọ̀bùjọba lójú, because tó bá jọ wọ́n lójú, wọ́n pèsè ààbò fún ẹ. Ẹ̀mí ẹ gangan fún ara ẹ tó sọ pé ọmọ Nàìjíríà ní ẹ̀yẹn, ẹ̀mí ẹ gangan wọn ò value ẹ. Bó o kú sìn, kò sí, o tiẹ̀ tún lè lu ọjọ́ 3 gan níbi tó bá kú sí, ambulance ò ní débẹ̀. Wàá ti ikú Olúwa ti ga tó yìí, bá ṣọ́fẹ̀ náà máa fi kú ẹ sí kinní wọn. Ẹ̀mí ò jọ Nàìjíríà lójúmọ́ ní ìwọ gangan fún ara ẹ. O ibi tó ti sọ pé orí èèyàn ń sìn, tó ti ta ń rí lórí social media, orí èèyàn is ₦10,000, tó ti ń kùyàn bí ẹni kú ẹdìyẹ. Àní kájọ dìde, kájọ gba orílẹ̀-èdè yìí, kájọ gbà á. Bàbá Bọ́lá Ahmed Tinubu, lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́sẹ̀ kúrò lákàntì ọmọ Adéyẹmọ o, abẹ̀yìn ká lè rí nǹkan rere sọ nípa yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. A ó tún pàdé lágbára Elédùmarè láìpẹ́ láì jìnnà. Èmi ọmọ yín, àròlé bàbá tẹ́ntẹ́ náà ni, ọmọ Olúmọ ọba lọ́la JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà, ìránṣẹ́ Olódùmarè yín náà ni o. Èmi lọmọ wá, èmi náà lọmọ ẹkùn o, èmi lọmọ amúdàsílẹ̀, èmi lọmọ amúdàsílẹ̀ gbogbo ẹrun pani. Bẹ́ẹ̀ ni, èmi lọmọ ọlọ́jà méjì kan náà lọ́rẹ̀jọ́ Àkúrẹ́ òòyè òòyè mẹ́kùn. Ó dàárọ̀ o, ìṣeré o, ó dàbọ̀, bye bye, bye bye. Bàbá mi Kóìkì, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir. We love you, bàbá, we love you, sir. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Olódùmarè amú adé ilẹ̀ lérí.
My fellow brothers and sisters, I beg you in the name of God, Chief Stanley Basaderomu, Asiwaju, my lovely wife, Omolara.
Eh? Hello, good evening. Chief Olushola Oke. Chief Olushola Oke. Barrister Ebo Adegboruye. Barrister Sam Ogun, Barrister Sam Iwaya, and all Ilaje lawyers. Hey, Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Aderomu, please help me to spread this video. My own hate. Nigerians, help me. Your 100,000, 50,000.
Bàbá, ọ̀rọ̀ Nàìjíríà ni mo gbé tọ̀ wá. Gbà mí lọ́wọ́ Tinubu, gbà mí lọ́wọ́ Tinubu. Ah ah, jẹ́ ìrówó visa, owó passport jẹ́ ọyọ, owó passport jẹ́ ọyọ. Ah ah, ìgbà tí bàbá yìí kọ́kọ́ wọlé, ṣé nínú mi ń dùn? Ìgbà tó wá yá, mo wá lọ wo.
Oduduwa, go and build your home. For we are going home. Nigeria.
Nigeria cannot work again. Build your home, your home is your home. I will say you can also build your home. Don't allow your enemies to divide you. For we are going home. Build your home, your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us. The country we don't know how she came about. We can also divide in peace. A call for referendum is not a call for war. But for in case you need war, we can also give it times two. We can also live as good neighbor. Share one thing in common. Let's help one another and make Africa to be great. The center cannot hold again. So let everybody go and build this home. Hold your leaders accountable. Build your home, make I build my home. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory.
You travel by road, you are kidnapped. You go by train, you are kidnapped. Last week, the airports were attacked by bandits. You sit at home, you are kidnapped. You send your children to school, they are kidnapped. Mr. Speaker, a few weeks ago, somebody was kidnapped in a hospital. So where are you going to stay?
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Politicians promise anything, make you no believe in them.
Whichever way, by all means necessary, you must have electricity and you will not pay for estimated bill anymore. A promise made will be a promise kept. If I couldn't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth. Unless I give you adequate reasons why I couldn't deliver.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe.
Tinubu, I have did a video for you to call your service chief, all of them to order for about the insecurity of this country. Now I'm also calling upon you, Excellency, to please Review the salary of a soldiers in the Nigerian army, because their service is too dangerous for them to receive the sum of 103,000 naira as a salary. Sir, I want you to look onto that salary and against the salary. The salary is very poor, sir. The salary is very poor, sir. Sir, I want you to look onto the foodstuff in Nigeria today, because why? Who work must eat. If your belle no full, nobody go get road to take work. I want you to look the prices of things in the market today and also to review their salary. Don't compare their salary with a doctor, don't compare their salary with a teachers, and don't compare their salary with other. They are the sacrifice of this nation. So therefore, the Nigerian army soldiers supposed to be paid well, sir. The other are supposed to be paid well. I don't ask too much, Mr. President. Because day and night, they all come for what? Peace. I want that salary to be reviewed, sir. Sir, I know they have been signing budget for operation, sir. Again, there are many operation ground today which allocation is being deferred for operation. The feeding allowance is not being given to those people. They no dey chop their feeding allowance. The 3,000 feeding allowance wey dem don disburse some month ago, e no reach 1,000 wey dem dey take dey feed those soldiers every day. The rest na officers of the Nigerian army dey sit down top dey chop the money. Maiduguri have become an office state to the Nigerian army commander. That's why they dey lobby themselves to dey go there. They no get work there. Na soldier na dey do the work, dey die day and night. Officer dem dey follow helicopter take dey come. As they follow helicopter come, they go run, follow the helicopter go back to Maiduguri town. Sir, I want you to call those service chief in the Maiduguri town. I want you to call this very commander, Major General Abubakar, to order. Question am what is happening in Maiduguri. Question the other commander wey he take over from, because why? Dem dey use Maiduguri as a business. If they recruit 10,000 soldiers today, na 7,000 dey enter Maiduguri, 3,000 they go dey for inside the south south and other regions. And every year, they no dey see one soldier dey bring come outside. If you enter Maiduguri, you no go know whether soldier dey there. All the whole allocation money wey you dey disburse, Mr. President, for operation matter in the northeast, e no dey reach soldier hand. The feeding money, na officer still dey chop am. Most of all the whole generals, the commander, the CO in Maiduguri, na dem dey chop the money. Dem dey run contribution of 20 million naira every month for themselves. So the soldier wey e dey do the work, dey die, dey die for mines, dey get injury, dem go abandon am. How much dem dey get? Dem dey do contribution of 20 million every blessed month. Why you go check soldier wey dey die for the war front, dey sacrifice himself, even half a million no dey for your account for 1 year? You have to call those people in order. Dem don dey use Maiduguri operation take dey run business. Na me talk am. Na me talk am. Na me talk am.
We can say now banditry is an industry in Zamfara State. Last month, we arrested a member of the State House of Assembly in banditry here in Zamfara State. We arrested a district head. We also as well arrested a former local government chairman. So you can see that involvement of this class of people in banditry is more making the situation to become more and more complex. So, in essence, I can say that all caliber of people now are involved.
This is Comrade Mohammed Ali Ringim. I want to see this very opportunity to suggest to Nigerians to call upon His Excellency, Mr. President and Commander-in-Chief of the Nigerian Armed Forces, Alhaji Bola Ahmed Tinubu, GCFR, to please relinquish his idea, forget about his idea for advertising his own achievement in Nigerian administration from 2023 to 2025 at Britain, at London. It's not Britons, it's not Londonians that had voted for you, and all your achievements you have claimed is not done at Britain and United Kingdom or United States of America or France or Western Contact Group. Mr. President, I don't know why you are playing with our common senses, we Nigerians. You are playing with our intelligence. You are telling us that we are redundant, dull, dark, blind, idiot, unscrupulous, unpalatable, retrogressive people. Because we are expecting you to deliver your progressive speech for what you have done during your 2 years administration, either at Kano or Kaduna or Enugu or Ibadan or Lagos or Port Harcourt, because we are the people enjoying or suffering from your administration. As such, Mr. President, you're supposed to come back to us. You're supposed to come back to us. I am suggesting you, you ought to come back to us. You ought to relinquish your idea. It's not Britons or Americans or United Kingdom people that are enjoying or suffering your administration. It is we Nigerians that we are to hear and see about your progress in 2 years. If you fail to relinquish your idea for delivering your speeches for your achievement at London and return it to Nigeria for us to see and saw and witness and hear, it means
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain.